ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على خير الخلق سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún annabuwa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá annabuwa Muhammad àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà annabuwa Muhammad adẹ́kọ̀dẹ̀ orí àsálátù Ọlọ́run ṣe ní èrìǹjẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa ní gbogbo bí ta ti láǹfààní láti máa wò wá, àánú Ọlọ́run, albarka láti ọ̀dọ̀ Ọlọ́run, orí ajé ìjẹ́ tán látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó fi sínú àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ntọ́lọ́run ti ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa táàrin tá ń dunnú, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Gbogbo ìtókùn náà táàrin kan síwájú Ọlọ́run, Ọlọ́run ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa nírọ̀rùn. Ẹ̀sìn Islam ti ń bẹ lọ́wọ́ wa, àdáhùn tí máa dé báyẹn tẹ́yìn ó fi pọ̀ wọn ò ní ṣe Islam mọ́, Ọlọ́run ò ní gbé bẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ẹni tádàun ti wá dé bá tí wọ́n ti jáde kúrò ní Islam, àtọrọlọ́dọ̀ Ọlọ́run bá wa fi ìmọ́lẹ̀ rẹ̀ sínú ọkàn wọn, jẹ́ kí wọ́n padà wá sínú Islam. Ojúlẹ̀ṣẹ́ Sunna TV tí a ń bẹ yìí, àtọrọlọ́dọ̀ Ọlọ́run ìkúnlọ́wọ́ rẹ̀, àgbéga rẹ̀, Ọlọ́run ọ̀dàkùn mọ́sẹ̀ ìbá wa mo bá ojúlẹ̀ṣẹ́ yìí. Gbogbo àwa tí Ọlọ́run wá lò lóní sábàbí tá ń náwó wa tí ò sú wa tí ò rẹ̀ wá látara káwọn yẹn kí wọ́n bá lè máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run kí ó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, àlékún nínú ọlá, àlékún nínú àrísìkí Ọlọ́run bá wa ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa. Pàápàá jùlọ ọmọ bàbá wa Alhaji Seifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún yín, kọ́lọ́run bá wa foríjì àwọn bàbá, Ọlọ́run jẹ́ kálukìyà máa dáa fún wọn. Bẹ́ẹ̀ bákan náà bàbá tí wọ́n bá wọn lò gbà àwọn afá wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn, Ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà bàbá wa Muhammad al-Fatih Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn. Àwọn bàbá tòní tí wọ́n di ọgbà Markaz mú, tí wọ́n ń tukọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ti ṣe yẹ, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí. Àwọn bàbá wa Dr. Abdulhamid Alawo, Ọlọ́run bá wa kún yín, má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bákan náà wọn Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún yín, má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹ̀san tí ń bẹ níbi iṣẹ́ tá à ń ṣe yìí, Ọlọ́run bá dákun má ṣe bá wa san yín o, Ọlọ́run ti Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń tẹ̀ sókè tí wọ́n ń tẹ̀ sílẹ̀ lójúlé iṣẹ́ yìí, Ọlọ́run má kún yín, Ọlọ́run má fi yín lẹ̀, àánú Ọlọ́run, Ọlọ́run bá dákun má ṣe bá wa fi sínú àlámọ̀rí yín, Ọlọ́run ti Ọlọ́run. Ìrẹ́mọ̀ yá mi nínú Islam, èyí tí wọ́n máa jẹ́ àkọlé tá a bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ni sifat alkafirina fil Qur'an alkarim, ìròyìn àwọn kèfèrí, àwọn tí wọ́n gbà tọ́lọ́hun, àwọn tí wọ́n kọ̀ tọ́lọ́hun kalẹ̀, àwọn tó jẹ́ pé Ọlọ́run pè wọ́n lọ síbi nígbàgbọ́ òdodo, ṣùgbọ́n wọ́n fi kalẹ̀, wọ́n ní rárá, tinú àwọn làwọn ó ṣe. Àwọn kèfèrí, kí ni ìròyìn wọn nínú Alukur'an? Kí ni tọ́lọ́run fi ròyìn wọn? Eléyìí náà ni ń tá bára wa sọ̀rọ̀ lé lórí lónìí. Bí a bá wọ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run dá àwa ẹ̀dá pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú ìmọ̀ rẹ̀, èyí lọ́lọ́run fi dá wa. Ó wá pín àwa ẹ̀dá tó dá yẹn, ó pín wa sọ́nà méjì. Àwọn ẹnìkan wọ́n máa jẹ́ almuminun, àwọn ẹni tí wọ́n gbà fọ́lọ́hun. Àwọn ẹnìkan wọ́n máa jẹ́ alkafirun, àwọn ẹni tí wọ́n kọ̀ tọ́lọ́hun kalẹ̀, tí wọ́n fi gbá borí Ọlọ́hun, tí wọ́n fi gbá borí Ọlọ́hun mọ́lẹ̀, tí wọ́n ò dúpẹ́ lórí ohun tọ́lọ́hun ṣe, àbí ohun tọ́lọ́hun ṣe wọ́n ń gbé ògo rẹ̀ fẹ́ lómi, wọn ò gbé fún Ọlọ́hun. Ṣùgbọ́n látara ìpín méjèèjì yìí, Ọlọ́hun pín pẹ̀lú ọlá rẹ̀ àti ìkẹ́ rẹ̀ àti déédéé rẹ̀, ilẹ̀ Ọlọ́hun fi pín. Ẹ wá rí pé ó ti ṣe pín yìí, Ọlọ́run ti kọ́ kalẹ̀ bẹ́ẹ̀ sínú ibi tọ́lọ́run máa ń kọ nǹkan sí, tá a mọ̀ sí Allahul Mahfuz. Ọlọ́run ní huwa alladhi khalaqakum, Ọlọ́run ọba lọ́ba tó ṣẹ̀dá wa, faminkum kafirun wa minkum mu'min. Ṣùgbọ́n yóò máa bẹ́nu wa tí ó máa jẹ́ kèfèrí, àfigbá borí Ọlọ́run ọba mẹ́lẹ̀, ẹni tọ́lọ́run ṣoore fún kàkà kó dúpẹ́ fọ́lọ́run, tí ó máa lọ dúpẹ́ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà yóò sì máa bẹ láàrin wa al-mu'min, ẹni tó nígbàgbọ́ òdodo tó mọ̀ ìpé gbogbo ìkẹ́ àti oore tó ń bá rí látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ wá rí Ọlọ́run ọba yìí, ó ṣe lálàyé fún wa tariqu su'ada, ọ̀nà àwọn olóríire, ọ̀nà àwọn ẹni ire. Ọlọ́run là á kalẹ̀ fún wa, ó yànnàná rẹ̀ fún wa, ó júwe rẹ̀ fún wa, ó ṣàlàyé rẹ̀ fún wa. Wa abana subulal ashqiya, bẹ́ẹ̀ bákan náà ó ṣe àfihàn rẹ̀ fún wa ọ̀nà àwọn olórí ibú, ó yànnàná rẹ̀, ó ṣàlàyé rẹ̀. Madahal muttaqin, ó ròyìn àwọn ẹni tí wọ́n bẹ̀rù rẹ̀, ó yìn wọ́n. Bẹ́ẹ̀ bákan náà ó sì yẹpẹrẹ àwọn ẹni tí wọ́n fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀ tí wọ́n ṣe tiẹ̀. Ó sì wá wa ní ìṣọ́rí níbi àwọn ìròyìn wọn láwọn kèfèrí. Ọlọ́run fi hàn nínú alukur'ani rẹ̀, nínú tírà rẹ̀, amal al-kafir, iṣẹ́ àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹni tí wọ́n fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀, kí ni iṣẹ́ wọn? Bẹ́ẹ̀ bákan náà àìdá àdíọ́kàn wọn, Ọlọ́run yànnàná rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ìwà wọn tó burú, Ọlọ́run yànnàná rẹ̀. Látara àwọn ìwà wọn àbí nínú ìwà wọn, òun náà ni kí a sọ pé kò sí ti ń jẹ́ wípé Ọlọ́run fẹ́ gbé ẹ̀dá dìde nígbà tí ẹ̀dá bá ti kú. Tí wọ́n ní wípé ilé ayé tá a wà nínú rẹ̀ yìí, ayé tá ń bẹ nínú rẹ̀ yìí, bá a bá ti ṣe, bá a bá ti kú, ó ti tán nìyẹn. Ọ̀rọ̀ pé wọ́n padà gbé wa dìde, wọ́n máa wá bi wá léèrè kí ni tá a gbáyé ṣe, ẹnìkan máa lọ́nu ọgbà àlìjánná, ẹnìkan yóò máa lọ́nu náà, eléyìí ò sínú ìgbàgbọ́ àwọn kèfèrí. Bá a bá ti kú, ó ti tán nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà wọ́n ń jẹ́ kó yé wa wípé Ọlọ́run fẹ́ gbẹ̀dá dìde yẹn, ń tó jìnnà ni, ń tí ò lè wá sí ìmúṣẹ ni, ń tí ò lè ṣẹlẹ̀ ni. Ẹ̀rí. Bẹ́ẹ̀ bákan náà la yu'minu bil qada' wal qadar, àwọn kèfèrí wọn ò nígbàgbọ́ òdodo sí tí ń jẹ́ kádàrá, wọn ò nígbàgbọ́ òdodo sí. Wọn a máa bara jẹ́ nígbà tí ilé kókó bá dé, wọn a máa bara jẹ́ nígbà tí àdánwò bá dé. Ọjà ìran kan rẹ̀, ìrẹ́ kan tó da ọjà kúrò lọ́dọ̀ ọba rẹ̀ pé kò sí dáadáa kan tóun lè rí gbà, kò sóore kan tóun lè rí gbà lọ́dọ̀ ọba òun. Gbogbo tí ń jẹ́ ọlá àbí ìrètí ọlá àbí ìrètí ìkẹ́kan kọ̀ọ̀rán kan rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ nǹkan míì níran kan rẹ̀ sí. Níbi ọ̀rọ̀ rẹ̀, Irọ́ ló kún bẹ́ẹ̀. Èyí tí Ànábì wa Muhammad sallam bí àwọn òjíṣẹ́ tí wọ́n mú wá, wọ́n pè nírọ́. Balil ladhina kafaru yukadhibun. Àwọn tí wọ́n jẹ́ àfigbá borí Ọlọ́run mọ́lẹ̀ yẹn, òpùrọ́ mọ̀ ni wọ́n, onírọ́ ni wọ́n. Wọ́n ń pe ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń pè é nírọ́. Wọ́n ń pe ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, wọ́n pè é nírọ́. Bẹ́ẹ̀ bákan náà, ìjọra ẹni lójú mótómótó, a rí wípé àdámà wọn ni. Qala azza wa jal, Ọlọ́run bá tọ́lá rẹ̀ ga sọ pé innal kafirina illa fi ghurur. Àwọn kèfèrí tẹ́ rí yẹn, wọ́n ìṣe nǹkan kan bí ìbá iṣẹ́ ní ìtànjẹ ni wọ́n. Ẹ̀rí ẹ wá rí níbi àwọn àmì Ọlọ́run àti níbi àwọn wáàsí ntọ́lá máa mú wá nínú ayé tí fi máa jẹ́ wáàsí fún yàn, èyí tẹ̀yàn ó fi gba wáàsí tí ó tara rẹ̀ léyìí tó jẹ́ pé yóò fi dún mímọ́ ìlànà tọ́lọ́hun lọ́dọ̀ tí wọ́n, irọ́ ni o. Àwọn tó kún ọkàn wọn, òun náà ni ìmọ̀ pẹ̀gàn, ìpẹ̀gàn ẹni, ìmọ̀ níran kan wípé oore tí ń bẹ lọ́dọ̀ ọmọ làkejì kó di tàwọn, nítorí páyé nìkan náà làwọn fẹ́. Wọ́n a máa pẹ̀gàn àwọn mùmìní, àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo, lórí ohun ìdẹ̀ra àti ìkẹ́ èyí tọ́lọ́run ṣe fún wọn tí ń ṣe Islam. Bẹ́ẹ̀ bákan náà, wọ́n a sì máa níran kan wípé kí á kúrò lórí ìlànà tá a wà yẹn, ká wá bọ́ sórí ìlànà tàwọn tí ń ṣe ìlànà àìgbàfọ́lọ́hun. Al-Qur'an ní ma yawaddu alladhina kafaru min ahli al-kitabi wala al-mushrikina an yunazzala alaykum min khayrin min rabbikum. Ẹ rí i pé kèfèrí ọ̀fẹ́ yí pé kó oore kankan tiẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run kó sọ̀kalẹ̀ sọ́dọ̀ yín. Wọn ò fẹ́ kọ́lọ́run dá yín lọ́lá kan, wọn ò fẹ́ kọ́lọ́run kó ṣe ìkẹ́ kankan fún yín. Ẹ rí wọn ìran kan oore, wọn ìran kan ọlá kan fún àwọn tí wọ́n bá jẹ́ mùmìnì. Ẹ wá rí níbi àìdá ìwà ìbàjẹ́ tí ń bẹ lọ́kàn wọn, yas'a li idlalika, yóò máa sáré láti lè sọ ọ́ nù nítorí kẹ́ ẹ bá lè jọ díẹ̀ ní òfò pọ̀. Nítorí kẹ́ ẹ bá lè jọ díẹ̀ ní òfò lẹ́ni tí ò ní padà jèrè tí ń jẹ́ ìkẹ́ àti ọlá èyí tí ń bẹ níbi ìsìn Ọlọ́run lóhun nìkan. Waddu law takfuruna kama kafaru fatakununa sawa. Wọn a máa fẹ́ pé kẹ́yìn náà di kèfèrí báwọn náà ti ṣe di kèfèrí. Wọn a fẹ́ kẹ́yìn náà dẹni tí ò ní mọ ẹ̀tọ́ fún ẹlẹ́tọ̀ọ́ báwọn náà ti ṣe mọ ẹ̀tọ́ fún ọba tó ṣẹ̀dá wọn. Wọn a fẹ́ kẹ́yìn náà jẹ́ ẹni tí ó fi igbá fi borí Ọlọ́run ọba mọ́lẹ̀ gẹ́gẹ́ báwọn náà ti ṣe jẹ́ irú èèyàn bẹ́ẹ̀. Fatakununa sawa, ẹ wá jẹ́ déédéé kan náà. Eléyìí gangan lè tẹ́ wọn. Wọ́n jẹ́ ẹni tí ń dá ète sí àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Yas'a li idrari bihim, wọ́n á sì máa sáré gbogbo bí ìnira bó ti ṣe máa jẹ́ tiwọn àti bí wọ́n ti ṣe fẹ́ gba tí ń jẹ́ ìkẹ́ tí ń bẹ lọ́dọ̀ wọn. Ó ní in yathqafukum yakunu lakum a'da wa yabsutu ilaykum aydiyahum wa alsinatahum bisu. Bí a bá ilé jẹ́ lórí yín, yakunu lakum a'da, nígbà náà ni wọ́n ṣàfihàn ọ̀tá tí wọ́n jẹ́ sí yín. Yẹni pé tógun bá ṣẹlẹ̀ láàrin kèfèrí àti mùsùlùmí, tó wá jẹ́ pé àwọn náà ni wọ́n jẹ́ lórí àwọn mùsùlùmí, nígbà náà lẹ́tọ̀ wá mọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ níbi ọ̀rọ̀ tí bá ń jáde lẹ́nu wọn, níbi ọ̀rọ̀ tí ò dáa, nítorí pé ohun tí wọ́n ti ń fẹ́ tẹ́lẹ̀ náà nìyẹn, kíyà jẹ yín. Nígbà náà wọ́n á gbé ọwọ́ wọn láti lè fi ṣe ṣùtá fún yín. Bẹ́ẹ̀ bákan náà wọ́n á ṣe ṣùtá fún yín látara ọ̀rọ̀ tí ò dáa tí bá ń jáde láti bí ahọ́n wọn. Wọ́n mọ̀ ṣàfihàn pé ẹni tó ní gbàpamọ́ làwọn. Wọ́n á máa ṣàfihàn yí pé ẹni tó níwà tó dáa làwọn. Wọ́n á máa ṣàfihàn yí pé àdámọ́ tàwọn àdámọ́ tó dáa ni.
Ṣùgbọ́n o, yalhath khalfa manafi'ihi, kèfèrí lẹni tó jẹ́ pé a máa dààmú, yóò máa ṣe wàhálà lórí tí ó bá jàǹfààní rẹ̀. Kò kọ́kọ́ máa lo gbogbo àlámọ̀rí rẹ̀ sórí tí ó bá jàǹfààní rẹ̀, àmọ́ ní kó lo àlámọ̀rí rẹ̀ lórí tọ́lọ́wọ́n bá tó ṣẹ̀dá rẹ̀, ẹ̀ní rí mbẹ̀. Faddahahumullahu bi qawlihi, Ọlọ́run tún àṣírí wọn pẹ̀lú gbólóhùn pé qad badatil baghda'u min afwahihim wa ma tukhfi suduruhum akbar. Tẹ́ bá wo ọ̀rọ̀ ẹnu, tẹ́ bá wo ohun tí ń jáde lẹ́nu wọn níbi ọ̀rọ̀, ẹ ti máa mọ̀ pé àwọn eléyìí, àwọn tí wọn ò nífẹ̀ẹ́ àwọn mùmìnì ni. Ọ̀rọ̀ ìbínú ni ó máa jáde láti bí ẹnu wọn sí àwọn mùmìnì. Èyí tí wọ́n sì wá gbé pamọ́ sínú ọkàn wọn, ó lágbára, ó burú ju tí ń jáde lẹ́nu wọn lọ. Àwọn kèfèrí nìyẹn. Wọ́n á máa jàmbá àmánà. Wọ́n á máa jàmbá àmánà. Ní tí ẹ bá gbé sí wọn lọ́wọ́, ẹ̀ níbà. Wọ́n á máa fẹ́ yín lẹ́nu, ṣùgbọ́n wọn ò ní fẹ́ yín lọ́kàn. Ọlọ́pọ̀lọpọ̀ fanfà ni wọ́n lọ́nà tí ó dáa. Bẹ́ẹ̀ bákan náà, wọ́n á sì gbé ń tó jẹ́ òótọ́, wọ́n á gbé pamọ́. Ṣùgbọ́n Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, Ọlọ́run bá ète wọn, Ọlọ́run bá jẹ́. Ọlọ́run ní wa ma kaidul kafirina illa fi dalal. Gbogbo ète tí àwọn kèfèrí bá lò, gbogbo rẹ̀ yányán ànú ni, kọ̀sánà ń bẹ̀. Ọlọ́run ní adhillatu was-sigharu muhitatun bihim. Gbogbo tí ń jẹ́ ìyẹpẹrẹ, ká má jámọ́ nǹkan kan, Ọlọ́run ní ó rọ kiri ká wọn ní gbogbo bíkíbi tí wọ́n bá ń bẹ. Inna ta'atal kuffar, ìmọ̀ tẹ̀lé àwọn kèfèrí, ìyẹpẹrẹ ni o, ẹ̀ṣẹ̀ ni o. Qala Allahu azza wa jalla li rasuli, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ gan sọ fún annabi pé ya ayyuhan nabi, Ọlọ́run ni mo pè rẹ̀ Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, ittaqillah, bẹ̀rù Ọlọ́run o, wala tuti'il kafirina wal munafikin, a gbọ́dọ̀ tẹ̀lé àwọn kèfèrí, bẹ́ẹ̀ bákan náà ó gbọ́dọ̀ tẹ̀lé àwọn munafiki. Ìdán bọ́lá ti ṣe wá Annabi wa Muhammad sallam ní ìṣọ́ra nípa yí pé kó má tẹ̀lé àwọn kèfèrí wọ̀nyí, kó má tẹ̀lé àwọn munafiki yìí. Bẹ́ẹ̀ náà ni gbogbo mùsùlùmí a ní láti jìnnà sáwọn kèfèrí, nítorí wípé bọ́ bá ti pẹ́ lọ́dọ̀ kèfèrí, gbogbo ọ̀nà náà ni ó máa wá láti lè fi fà ọ́ síbi ọ̀nà àánú rẹ̀. Léyìí tẹ́jọ di nǹkan kan náà, a gbọ́dọ̀ wá ìsọ̀rí. Ilmuhum mahsurun fi dunya, ẹ̀rí ìmọ̀ tí wọ́n mọ̀, ìmọ̀ ayé nìkan náà ni. Wọ́n mọ̀ gbogbo tí ń jẹ́ ìmọ̀ ayé, ó yé wọn yékéyéké. Wọ́n fọ́nú nípa ìmọ̀ ayé. Kí ni tí wọ́n lè ṣe nú ayé tí wọ́n fi lè méèkì ẹ̀, wọ́n mọ̀ á. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun, wọ́n mọ̀ tí wọ́n lè fi báyẹn jagun. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ kátàkárà, wọ́n mọ̀ kí ni tá a lè ta, kí ni tá a lè rà, kí ni tá a lè ṣe tá a fi lè dọlọ́lá, tá a fi lè dolówó. Ọ̀rọ̀ nípa àlámọ̀rí ìgbésí ayé yé wọn yékéyéké, wọn fọ́nú ń bẹ̀ rárá. Yaqulu Sheikh Islam rahimahullah, afa àgbàtà ma sí Sheikh Islam Ibn Taymiyyah sọ fún wa pé jami'u a'malil káfir, gbogbo iṣẹ́ kèfèrí àti àlámọ̀rí rẹ̀, wọ́n ní labudda fiha min khalalin, a gbọ́dọ̀ rí àìdá kan níbẹ̀, yamna'uha, léyìí tí ó kọ fún an tatimma, léyìí tó jẹ́ pé òun ni ò ní jẹ́ kó ráǹfààní níbi iṣẹ́ tó bá ṣe. Yóò ní ìbàjẹ́ kan àbí àìdá kan tí ó máa wà nínú iṣẹ́ rẹ̀, léyìí tí ò ní jẹ́ kó rí èrè tí ń bẹ níbi iṣẹ́ tó bá ṣe. Wa kullu umurihi, ẹ wá rí gbogbo àlámọ̀rí rẹ̀ pátá, ẹ máa kọjá kí gbogbo rẹ̀ kó má da látòkè délẹ̀, àbí kọjá yí pé àlébù kó máa wà níbi àwọn iṣẹ́ rẹ̀ tó bá ṣe, nítorí pé kò ní ṣe nítorí tọ́lọ́hun. Bẹ́ẹ̀dá ó bá sì ti ṣiṣẹ́ rẹ̀ nítorí tọ́lọ́hun, kò lẹ́san kan tó lè gbà níbẹ̀. Wa amma ilmul akhirah, ẹ wá rí ìmọ̀ nípa ọjọ́ alkiyama, báwo lọ́jọ́ ọ̀la wa alkiyama wa, báwo ló ṣe fẹ́ rí, allati hiya albaqiya, léyìí tó jẹ́ pé òun náà ni ó sì tún máa ṣẹ́kù. Fahum biha jahilun, wọn ò ní mọ̀ kankan nípa rẹ̀. Ayé nìkan ni wọ́n sáré lẹ́yìn rẹ̀.
Ayé nìkan ni wọ́n wá, báwo láti ṣe ṣe ń bẹ̀, kí ni tó yá ṣe ń bẹ̀. Wọ́n nímọ̀ nípa ayé, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ alikiyama wọn ò nímọ̀ kankan níbẹ̀ o. Wa yaqulu jalla wa ala, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga sọ yìí pé walakinna aktharahum yajhalun, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìmọ̀kan ni wọ́n o, wọ́n ṣàìmọ̀kan níbi ọ̀rọ̀ alkiyama, ṣùgbọ́n wọ́n nímọ̀ nípa ọ̀rọ̀ ayé. Wa amwaluhum wa awladuhum mihnatun alayhim, ẹ wá rò owó wọn tí wọ́n ń kójọ àtàwọn ọmọ wọn yẹn, ẹni wàhálà àti ìdààmú fún wọn nínú ayé. Ya'ishu fi hiratin wa tih, ẹ̀rí kèfèrí a máa ṣẹ̀mí lẹ́ni tí yóò máa tẹsẹ̀ bọ́sẹ̀, yóò máa ṣẹ̀mí lẹ́ni tí ọ̀dá ọlẹ́wọ̀n ọba rẹ̀ mọ̀. Himmatuhu fil hayati dunya, gbogbo tó jẹ́ pàápín èrò rẹ̀, báwo la ṣe fẹ́ kó ayé jọ, báwo la ṣe fẹ́ kọ́rọ̀ jọ, báwo la ṣe fẹ́ kó ọlá jọ, ìtọ́jú èrò kèfèrí nìyẹn. Báwo la ṣe fẹ́ gbádùn pẹ̀lú ríranran gbádùn, báwo la ṣe fẹ́ jẹ pẹ̀lú ríranran jíjẹ, báwo la ṣe máa mu pẹ̀lú ríranran múmu. Eléyìí náà lè ro kèfèrí láyé. Alqalilu la yushbi'uhu, nǹkan díẹ̀ kì í yó wọn. Yaqulu nabi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallam sọ fún wa pé alkafiru ya'kulu fi sab'ati am'a, ẹ̀rí kèfèrí ni wọ́n máa fi àgbàdo méje ẹni wọ́n máa jẹun sí. Wal Muslim ya'kulu fi ma'in wahid, ṣùgbọ́n mùsùlùmí inú kan ẹ̀yìn làwọn fi máa ṣe kíni ni wọ́n máa jẹun sí. Nítorí kíni? Nítorí kó ba lè fi àwọn tó kù ní kó ba lè fi ṣe ìjọsìn fún Ọlọ́run. Ṣùgbọ́n kèfèrí kò sí ìtọ́kàn, yóò jẹ ni yóò yóò bá kan yóò sì sùn, nítorí pé kò kúkú mọ̀ yìí pé ọba kan bẹ níbì kan tá a gbọ́dọ̀ fi ọpẹ́ fún, ọba kan bẹ níbì kan tí a gbọ́dọ̀ yẹn náfìlà fún, tá a dìde lóru tá a dúpẹ́ fún. Kò sí eléyìí nínú àlámọ̀rí tiẹ̀. Lọ́fàá báwo ni ó ti ṣe ráyé ṣe ẹnìkan ẹni àlámọ̀rí ẹ̀. Ó ní ẹ̀rí mùsùlùmí tẹ́ rí yẹn, thuluthun li ta'amihi, tó ń bá fẹ́ jẹ yóò da inú rẹ̀ sọ́nà mẹ́ta. Thuluthun li ta'amihi, ìdá kan fún jíjẹ, wa thuluthun li sharabihi, ìdá kan fún mímu. Bẹ́ẹ̀ bákan náà yóò wá fi ìdá kan kalẹ̀ fún mímí. Àwọn mùsùlùmí nìyẹn. Wa ta'amul mu'min mubarakun, ẹ̀rí oúnjẹ mùmíní oúnjẹ kan ní tá a falbarka sínú ẹ̀ púpọ̀. Yaqulu Rasul sallam, Ànábì wa Muhammad sọ fún wa yìí pé ta'amul ithnayni yakfi thalatha, oúnjẹ èèyàn méjì lọ́dọ̀ àwọn mùmíní ó tó èèyàn mẹ́ta láti jẹ. Wa ta'amu thalatha, oúnjẹ àwọn èèyàn mẹ́ta lọ́dọ̀ àwọn mùmíní yakfi al-arba'a, ó tó èèyàn mẹ́rin. Nítorí wípé àwọn ò ní fẹ́ láti máa jẹ kí wọ́n wá rí ẹnì kejì wọn kó wá wà nínú ebi. Àwọn ń fẹ́ kí wọ́n yó, bẹ́ẹ̀ bákan náà wọ́n fẹ́ kí ẹnì kejì wọn kí wọ́n yó. Ìṣe tí wọ́n yàtọ̀ sí ìṣe ti kèfèrí. Ẹ̀rí. Walibudil kafirina an-nuril hidaya, látara ìjìnà tí àwọn kèfèrí jìnà síbi ìmọ́lẹ̀ èyí tó jẹ́ ti ìmọ̀ náà ni, hum ahzabun mutafarriqun, pẹ̀lú bí wọ́n ti ṣe jẹ́ kèfèrí yẹn náà á rí wípé ìjọ ìjọ ni wọ́n léyìí tí wọ́n fúnká tí wọ́n kì í ṣe nǹkan kan náà. Wa fi ara'ihim, bẹ́ẹ̀ bákan náà níbi ọpọlọ wọn làákàyè wọn, wọ́n tún pín níbẹ̀ bákan náà. Wa fi afkarihim mukhtalifun, bẹ́ẹ̀ bákan náà níbi làákàyè wọn náà wọn kì í ṣe nǹkan kan náà. Yaqulu anhum khaliquhum jalla wa ala fa innama hum fi shiqaq fasayakfikahumullah wa huwa as-sami'ul alim. Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga nígbà tó fẹ́ ròyìn wọn, Ọlọ́run jẹ́ kó yé wa wípé nínú ìyapa ẹnu ni wọ́n ń bẹ àwọn kèfèrí yẹn, ẹnu wọn ò jọrí. Ṣùgbọ́n àwọn fasayakfikahumullah, Ọlọ́run máa sọ èrè ànábì níbi aburú ọwọ́ wọn, wọn ò ní rí aburú kankan ṣe fún ọ. Wa huwa as-sami'u al-alim, dájúdájú Ọlọ́run ọba náà ni ọba olùgbọ́ọ̀rọ̀, ọba onímímọ̀. Bẹ́ẹ̀ bákan náà ìfanfà láàrin wọn Qa'imun ila qiyami sa'a, in tí ó wà pẹ̀lú wọn ni títí dìgbà tí ayé yóò parẹ́, léyìí tó jẹ́ pé gbogbo ìgbà náà lẹ́ẹ̀mọ́ rí léyìí tí wọ́n máa ṣe fanfà láàrin ara wọn, léyìí tó jẹ́ pé wọn ò ní gbà fún ara wọn. Binasul kitabil mubin, látara násù tó wá láti inú alukur'an, ọ̀rọ̀ tó wá láti inú alukur'an alápọ̀nlé. Ọlọ́run ní wa alqayna baynahum al-adawata wal-baghdha'a ila yawmil qiyamah, àti fi sáàrin wọn ìmúra ẹni lọ́tà, ìbínú ara ẹni títí lọ di ọjọ́ àlìkìyàmọ̀ náà ni ó sì máa ṣẹlẹ̀ láàrin wọn. Eléyìí náà ni lára àwọn ìròyìn èyí tí Ọlọ́run ọba tí ó fi ròyìn àwọn kèfèrí nínú alukur'an. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe wá ní mùmíní sàn án, lẹ́ni tí ó gbà fún Ọlọ́run, lẹ́ni tí ó jupájú sẹ́ńlẹ̀ fún Ọlọ́run, lẹ́ni tí yóò máa jẹ́ pé Ọlọ́run níbi tí Ọlọ́run pè é sí, lẹ́ni tí ó sì máa kúrò níbi tí Ọlọ́run ọba ò fẹ́. Kọ́lọ́run mọ́ sí wá ní kèfèrí lẹ́ni tí ń fi gbá borí Ọlọ́run, àbẹ́ni tọ́lọ́run yóò ṣoore fún tí ò ní máa pé Ọlọ́run láàdúpẹ́ fún, léyìí tí ó tún máa padà wá lọ dúpẹ́ fún nǹkan míì. Kọ́lọ́run mọ́ sí wá bẹ́ẹ̀. Ọlọ́run ti Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. أقول فون ولهم وقلق وصلاة فون النبي محمد. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́lọ̀ mọ́ bá Ànábì wa Muhammad tóun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Ẹ̀kọ́dọ̀ ọ̀gẹ̀ sàlátọ̀ Ọlọ́run ṣe ní èrè ń jẹ́ ayé tàlkìyàmọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àkí gbogbo wa ní gbogbo ibi tá a ti ń láǹfààní láti máa wò wá, ojú tá a fi ń wò wá Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ wa, Ọlọ́run ò ní di wá létí, kò ní rọ wá lápá. Alámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà Ọlọ́run yóò bá wa fi síbẹ̀. Bòyí tó ti dá nínú alámọ̀rí wa tá à ń rí sàǹdùnú, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Bòyí tó kùn náà Ọlọ́run máa ṣe ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrọ̀mọ̀ yá mi nínú Islam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá à ń bá ń bọ̀ fúnra wa, ẹ̀yin náà la pè ní sifat al-kafirina fil Qur'an al-Karim. Kí ni ìròyìn tọ́lọ́run fi ròyìn àwọn kèfèrí nínú al-Qur'an? Òun náà ni àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa. Kèfèrí òun náà lẹni tó jẹ́ pé afigbá borí Ọlọ́run ọba mọ́lẹ̀. Bọ́lọ́run bá sóore fún tó fún Níkẹ́, èyí tó fi dúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ rí i pé kò ní dúpẹ́. Kásopọ̀ bímọ lápèjúwe, kèfèrí bá bímọ, èyí tí ó fi dúpẹ́ fún Ọlọ́run, tí ó fi mọ̀ pé Ọlọ́run ọba ló ṣe é, yá máa lọ dúpẹ́ fún òòṣà, yá máa lọ dúpẹ́ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ó fi igbá fi borí Ọlọ́run, ẹni pé ẹ̀tọ́ tó yẹ kó fún Ọlọ́run ó gbé fún nǹkan míì. Òun náà ni kèfèrí. Ìyàtọ̀ láàrin kèfèrí àti ẹni tí í ṣe kèfèrí, mùmíní náà lẹni tó mọ̀ pé Ọlọ́run ló ṣe ìkẹ́ èyí tí ń bẹ lọ́dọ̀ òun, Ọlọ́run ló ṣe. A sì máa dìde láàrin òru tí a máa dúpẹ́ fọ́lọ́run. Bẹ́ẹ̀ bákan náà yá máa wí gbólóhùn Alhamdulillah, yá máa wí jáde lẹ́nu pọ́lọ́run ọmọ ṣé o, mo máa dúpẹ́ o, èyí tí mo rí gbà nínú oore yìí, bí ìbá sọ láàrẹ nkúkú lè rí ìgbà. Yá máa dúpẹ́ fọ́lọ́run, yá máa mọ̀ pọ́lọ́run ló ṣe. Ṣùgbọ́n kèfèrí tí ẹ ò rí bẹ́ẹ̀, nǹkan míì èyí náà ni a máa lọ fọpẹ́ fún. Kí Ọlọ́run bá dákun má sí ẹnì kọ̀ọ̀kan wá, Ọlọ́run má sí wa lẹ́ni tí ń fi gbá fi borí Ọlọ́run ọba mọ́lẹ̀. Ẹ̀rí nínú ìròyìn tọ́lọ́run fi ròyìn wọn, òun náà ni wípé Ẹnìkan ni wọ́n tó jẹ́ pé fanfà yóò máa wà láàrin wọn títí lọ di ọjọ́ alkiyama. Àìní gbọ́ra ẹni yé yóò máa bẹ pẹ̀lú wọn títí lọ di ọjọ́ alkiyama. Ìmúra ẹni lọ́tà, ìbínú sí ara ẹni yóò máa wà láàrin wọn títí lọ di ọjọ́ alkiyama. Ọlọ́run ni wa alqayna baynahum al-adawata wal-baghdha'a ila yawmil qiyama. Àti fi sáàrin wọn sábà yìí pé wọn gbà pàwọ́ Ọlọ́run lọ́lọ́run, sábà yìí pé wọn gbà pàwọ́ Ọlọ́run là ń ṣe al-adawata, ìmúra ẹni lọ́tà, wal-baghdha'a, ìbínú ara ẹni, ila yawmil qiyama, yóò sì máa wà lọ́dọ̀ wọn títí lọ di ọjọ́ alkiyama ni. Annahum inda al-liqa, ẹ̀rí àwọn kèfèrí wọ̀nyí nígbà tí wọ́n bá pàdé àwọn mùsùlùmí lójú ogun, a rí wípé jubana, olójo ni wọ́n, wọ́n a máa sá, wọ́n yìí sákin nígbà tí wọ́n bá pàdé àwọn mùsùlùmí. Léyìí tó yẹ pé yaglibu ithnain, mùsùlùmí kan so ọlágbára láti borí èèyàn méjì nínú wọn. Qala Allahu ta'ala, Ọlọ́run ní fa in yakun minkum mi'atun sabiratun yaglibu mi'atayn. Ọlọ́run ní tẹ̀yin ọmọ ogun mùsùlùmí tí ẹ bá jẹ́ 100 tẹ́ẹ̀dẹ̀ ṣe sùúrù, ẹ máa borí 200 nínú àwọn ọmọ ogun kèfèrí. Ọwá ni wa in yakun minkum alif, bàbá jẹ́ pé 1,000 lẹ́yìn ọmọ ogun mùsùlùmí jẹ́, ẹ máa borí 2,000 tí ń ṣe àwọn ọmọ ogun kèfèrí. Léyìí tí ń túmọ̀ sí pé ẹnìkan ṣo nínú mùsùlùmí yóò sì máa borí èèyàn méjì nínú àwọn tí wọ́n jẹ́ kèfèrí. Ẹ̀rí àwọn kèfèrí wọ̀nyí lára ń tọ́lọ̀ ń fi ròyìn wọn bákan náà, bilbukhli yatawasawun. A rí wípé ìmọ̀ sáwọn iná làsọ́ọ̀lẹ̀ tí wọ́n ń sọ láàrin ara wọn, ìmọ̀ràn ẹnìkan lọ́wọ́, ìmọ̀ ṣàánú ẹnìkan, iná làsọ́ọ̀lẹ̀ tí wọ́n ń sọ láàrin ara wọn. Wa fil infaqi, ẹ̀rí níbi kánáwó yẹn, a rí wípé ahun ni wọ́n. Bẹ́ẹ̀ bákan náà wa an ikrami dayfi mutathaqilun, bọ́rọ̀ bá dọ̀rọ̀ wípé a fẹ́ pọ́nra wa lé, a fẹ́ ṣàlejò fúnra wa, ìmọ̀ wọ̀ wọ́n lára, ìmọ̀ ní wọ́n lára, ìmọ̀ wúwo lọ́dọ̀ wọn. Qala jalla wa ala, Ọlọ́run sọ pé alladhina yabkhaluna wa ya'muruna an-nasa bil-bukhli wa yaktumuna ma atahumullahu min fadlihi wa a'tadna lil-kafirina 'adhaban muhina. Ọlọ́run ní alladhina yabkhalun, àwọn ẹni tó jẹ́ pé wọ́n ń sáhun, àwọn náà làwọn kèfèrí, wọn wá dúró lórí àwọn tí wọ́n ń ṣe yẹn, èyí tí wọ́n ní lọ́wọ́ ní dúkìá wọn ò fẹ́ fẹ́ nìkan. Bẹ́ẹ̀ bákan náà tí wọ́n bá rí pé ẹlòmíì náà tún fẹ́ ṣàánú ẹnìkan, wọn ò ní jẹ́ kó rí àánú yẹn ṣe, wọ́n á kọ̀ fún. Ya'muruna an-nasa bil-bukhli, wọ́n á máa pa àwọn èèyàn láṣẹ ìmọ̀ sáhun. Wa yaktumuna ma atahumullah, gbogbo ntọ́lọ̀ wá fún wọn Níkẹ́ ní ìdẹ̀ra wọn máa gbé pamọ́, wọn ò ní jẹ́ kí àwọn èèyàn mọ̀ ìpọ́lọ̀ ń dà wọ́n lọ́lá. Wa a'tadna lil-kafirina adhaban muhina. Ọlọ́run ní a ti palẹ́sẹ̀ kalẹ̀ fún àwọn kèfèrí adhaban muhina, àwọn ìyà tó jẹ́ ti ìyẹpẹrẹ, a ti palẹ́sẹ̀ kalẹ̀ fún wọn nígbà tí ó bá di ọjọ́ alkiyama, léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ tí wọ́n sì yó. Alkafiru lil khayri mani, ẹ̀rí kèfèrí bó bá róore tó bá rí póore fẹ́ tọ́ sí ẹnìkan yóò ṣe kí ni, yọkọ̀. Látara ìbàjẹ́ iná ní ti ń jẹ. Bẹ́ẹ̀ bákan náà tó bá dáa yóò kórìíra rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ìkẹ́ tọ́lọ́run bá ṣe fún, ọlá tọ́lọ́run bá dáa, la yashkuruha, kọ̀mọ́ bá ti ṣe dúpẹ́, kọ̀mọ́ bá ti ṣe dúpẹ́ àlàáfíà pọ́lọ́run ọmọ ṣe o, kọ̀mọ́ bá ti ṣe dúpẹ́ mímí lọ sókè mímí lọ sílẹ̀, kọ̀mọ́ kàkà kó fi dúpẹ́ yẹn fún Ọlọ́run, nǹkan míì ní dúpẹ́ yẹn fún. Ọláǹfààní láti jẹ, ọláǹfààní láti mu, ọláǹfààní láti lọ kó bọ̀, ọláǹfààní láti lo gbogbo àwọn oríkèéríkèé ara tọ́lọ́run fún yẹn, ọláǹfààní láti lò, ṣùgbọ́n kó dúpẹ́ fọ́lọ́run, nǹkan míì ní padà gbé ọpẹ́ yẹn fún. Àwọn kèfèrí nìyẹn. Lára àwọn àmì Ọlọ́run tọ́lọ́run bá tún gbé wá, wọ́n á tún takò ó. Eléyìí náà ni àwọn ìwà àwọn kèfèrí. Ya'rifuna ni'matallahi thumma yunkirunaha. Wọ́n mọ̀ pé eléyìí Ọlọ́run ló mọ̀ ní, kò wá látọ̀dọ̀ ẹnìkan, ẹnìkan lágbára láti ṣerú ẹ̀.
Tóun ti bẹ́ẹ̀ náà yunkirunaha, wọ́n ń kọ́, wọ́n ń pè rárá, wọn ò fi ọpẹ́ yẹn, wọn ò fi fọ́lọ́hun, wọn ò ṣàfitì kẹ́yẹn sọ́dọ̀ Ọlọ́hun, wọ́n ń ṣàfitì rẹ̀ sọ́dọ̀ nǹkan míì. Wa aktharuhumul kafirun, Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kèfèrí ni wọ́n o. Àṣetán, ẹ̀rí ṣètánù tẹ́ rí yẹn, yóò máa tarí wọn lọ síbi máa dẹ́ṣẹ̀ ní títarí. Ẹ̀rí pàmò tí wọn bìkítà gbogbo ọ̀nà tá a lè gbà fi dẹ́ṣẹ̀, àwọn náà làwọn kèfèrí, nítorí pé àníyàn wọn náà ni pé tá a bá ti kú ó ti tán, kò sọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ ṣe ìṣirò fún wa nígbà tó bá dọjọ́ àlìkìyàmà. Ó jẹ́ kí ọkàn wọn balẹ̀ lórí àti ṣe ìbàjẹ́. Bó bá jẹ́ pé sinna náà ló fẹ́ ṣe nísìn, yóò farabalẹ̀ ṣe dáadáa. Ọtí ló bá fẹ́ mu, yóò farabalẹ̀ mú dáadáa. Jìbìtì náà ló bá fẹ́ lù, yóò farabalẹ̀ lù dáadáa, nítorí pé àníyàn rẹ̀ náà ni pé tá a bá ti kú ó ti tán, ayé yìí nìkan náà ni. Kò sọ̀rọ̀ yìí pé á padà ṣe ìṣirò tá a bá ṣe nígbà tó bá di ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà lórí lazat, adùn ayé nìkan náà ni ó máa sáré lórí ẹ̀. Gbogbo iṣẹ́ tó bá wá ṣe yányán yóò wá di kíni? Haba, yóò kà di nǹkan lásán, nǹkan yẹpẹrẹ. Yóò máa wá ṣiṣẹ́, iṣẹ́ tó bá wá ṣe yẹn náà kò wá ní rí ẹ̀san kan gbà lórí ẹ̀, nítorí pé kò ṣe nítorí tọ́lọ́hun. Bó ṣe dáadáa kan, kò ní rẹ́san kan gbà nítorí rẹ̀, nítorí pé kò dá Ọlọ́hun ọba mọ̀. Yóò wá dààmú láyé láti kọ́rọ̀ jọ. Bẹ́ẹ̀ bákan náà bó bá dal kíyámà yóò wá padà jìyà lórí ẹ̀. Wa rabbuna jalla wa ala, ọba wa tó ṣẹ̀dá wa, la yuhibbuhu, Ọlọ́hun ò ní nífẹ̀ẹ́ rẹ̀ o. Wa akhbara annahu subhanahu aduwwun lil kafirin, Ọlọ́run fún wa níròyìn pé àwọn kèfèrí tẹ́ rí yẹn, ọ̀tá òun Ọlọ́run ni wọ́n. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Wa ma min abdin, èyí ó wọ̀ jẹ́ nínú ẹrú, ya'mal khayran aw sharran, tí ń ṣe dáadáa àbò ń ṣaburú, àyàfi kí Ọlọ́run kọ́wọ́ lẹ́wù èyí tí bá ń ṣe yẹn. Bọ́ bá ń ṣe dáadáa, Ọlọ́run yóò padà wọ̀ ọ́ ní agbádá dáadáa nígbà tí ó bá dayá alkiyama. Bọ́ bá ń ṣe ohun tí ọ̀dá, Ọlọ́run yóò padà wọ̀ ọ́ lágbádá burú tó ń ṣe àbíwà tí ọ̀dá tó ń ṣe yẹn nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bí Ọlọ́run bá ti wá bínú sí ẹ̀dá kan, dáa Jibril, Ọlọ́run yóò pe màláíkà Jibril. Ọlọ́run ni ya Jibril, rẹ màláíkà Jibril, mò ń bínú sí lágbájá ọmọ lágbájá, máa bínú sí. Jibril yóò bẹ̀rẹ̀ sí ní bínú sí. Lẹ́yìn náà yunadi fi ahli sama, yóò wá pe àwọn tí wọ́n ń bẹ ń sánmà. Dáadájú Ọlọ́run ọba ń bínú sí lágbájá ọmọ lágbájá, ẹ̀yin náà máa bínú sí. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní bínú sí. Lẹ́yìn náà wọ́n wá fi kalẹ̀ fún nínú ayé, gbogbo ibikíbi tí bá ń dé kò ní rí àpọ́nlé kan, àwọn yóò máa bínú sí ni, nítorí pé àwọn náà wọn ò mórè fọ́ba èyí tó ṣẹ̀dá wọn, wọn ò mórè fún Ọlọ́run ọba èyí tó kẹ́ wọn, wọn ò mórè fún Ọlọ́run. Látara yẹn náà lọ́lọ́run yóò fi jẹ́ kí ìyẹpẹrẹ yẹn kó bá wọn nínú ayé, léyìí tó jẹ́ pé gbogbo ibi tí wọ́n bá ti dé wọn ò ní jámọ́ nǹkankan. Wọ́n ní fabimautil káfírí yastarihul ibad, bí kèfèrí bá kú, ẹ rí wípé àwọn ènìyàn yóò nísinmi látara wọn. Látara kíni? Látara ète àti ọgbọ́n láti lè máa fi fa àwọn èèyàn lọ síbi ìlànà wọn, àwọn èèyàn ó nísinmi látara wọn. Bẹ́ẹ̀ bákan náà ìlú náà yóò nísinmi látara wọn. Yakulu nabi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallam sọ fún wa yìí pé al-abdul mu'min yastarihu min nasabi dunya, ẹ̀rí ẹrú tó jẹ́ mùmìnì tó gbà fún Ọlọ́run yóò máa ní ìsinmi látara wàhálà àti ìdààmú táyé lọ síbi ìkẹ́ tọ́lọ́hun nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ẹni pé tí mùmìnì bá kú, ó sinmi níbi wàhálà àti ìdààmú èyí tó rí láyé, àá ṣèjọ́sìn, àá kírun, àá yan náfìlà, àá yọ zàká, àá lọ sí hajj, yóò ní sinmi látara rẹ̀, yóò sì padà wá rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Wal abdul fajir, ẹ wá rí ẹrú tó jẹ́ pòkí ni, kèfèrí ni, yastarihu minhu al-ibad, àwọn ènìyàn wọ́n máa nísinmi látara rẹ̀, yẹn látara làákàyè àti ọgbọ́n burúkú tí bá ń lò láti lè fi fà wọ́n sórí ọ̀nà rẹ̀, wọ́n á ní ìsinmi látara rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìlú náà ní ìsinmi látara rẹ̀, bẹ́ẹ̀ náà làwọn igi náà wọ́n á ní ìsinmi, bẹ́ẹ̀ náà làwọn nǹkan ọ̀sìn náà wọ́n á ní ìsinmi látara rẹ̀.
Yawaddul káfir, ẹ̀rí nínú àwọn ìròyìn àwọn kèfèrí yẹn ni wípé wọ́n fẹ́ láti ṣe gbére nínú ayé. Nínú ìròyìn wọn ni wípé wọ́n fẹ́ láti pẹ́nu ayé. Yá máa wọ ẹlòmíì láti lè lo ẹgbẹ̀rún ọdún nínú ayé kọ́sá pẹ̀mbẹ̀, látara kíni? Látara ọ̀pọ̀lọpọ̀ àrísìkí, látara ọ̀pọ̀lọpọ̀ ọlá èyí tó ti kójọ, yóò fẹ́ láti pẹ́ńbẹ̀ kó ba lè lo ọlá yẹn pẹ́pẹ́pẹ́. Ẹ̀rí. Fa idha hadarahu al-ajal, bí màláìka kú tó bá wá dé bá, kò ní fẹ́ láti kú. Màláìka kú yóò wá lù ú níbi ojú. Ẹ̀rí. Màláìka kú yẹn yóò wá lù ú li ikhraji ruhihi, láti lè fi yọ ẹ̀mí rẹ̀ jáde. Bí a bá wá gbé sínú sàárè rẹ̀, sàárè yóò wá fún mọ́, nítorí kò gbà fún Ọlọ́run. Orí sàárè, orí ilẹ̀ tó ti ń rìn, tí ń jẹ nínú ọlá Ọlọ́run, ń jẹ nínú àrísìkí Ọlọ́run, kàkà kó fi ọpẹ́ fún Ọlọ́run, kò fi ọpẹ́ fún Ọlọ́run. Bọ́bá ti wá di ọjọ́ ọkú rẹ̀, ilẹ̀ yẹn yóò fún mọ́, yóò jẹ́ kó mọ̀ yìí pé orí mi tó ti ń rìn tẹ́lẹ̀, ò mọ orí fẹ́ni tó ṣẹ̀dá mi. Sàárè yẹn yóò wá fún mọ́, léyìí tó jẹ́ pé gbogbo àwọn eegun rẹ̀ náà ni ó ṣe kí ni, yóò wá lẹ̀pọ̀. Bẹ́ẹ̀ bákan náà wọ́n á lù pẹ̀lú ìntàfi máa lùyàn, èyí tí wọ́n hun láti, èyí tí wọ́n rọ láti bí irin ní lílù kan, èyí tó jẹ́ pé yóò wá pariwo, yasma'uha man yalihi, gbogbo àwọn tí wọ́n bá ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀ náà ni ó gbọ́ igbe ni, ghayri thaqalain, yàtọ̀ sí ìran ìyàn àti àlìjẹ̀nú nìkan ni ò ní gbọ́, ṣùgbọ́n gbogbo ń tọ́lọ̀ ń dá pátá iná ni ó gbọ́gbé ni. Nínú ẹgbàá wa mi, law duriba biha jabalun, in tí wọ́n fi lù yẹn, tí wọ́n bá fi lu àpáta, lasara turaban, àpáta yẹn yóò padà di yẹ̀pẹ̀ ni. Wọ́n wá tẹ́ ìtẹ́ iná fún nínú sàárè ni. Léyìí tó jẹ́ pé àwọn ìyá ni yóò máa wá ní léraléra, ìyá ni yóò máa tẹ̀lé ara wọn léyìí tí ó jẹ́ nínú sàárè rẹ̀. Fa idha qama min qabrihi lil hisab, bàbá ti wá dìde nínú sàárè rẹ̀ fún ìṣirò, ojú rẹ̀ yóò wà dúdú ní dúdú kirikiri, ìdọ̀tí yóò kún lójú, ojú rẹ̀ yóò hun jọ. Ẹ̀rí léyìí tó jẹ́ pé dúdú ní ó kún bẹ́ẹ̀. Eléyìí náà làmì àwọn kèfèrí àti ìjìyà wọn látara wípé wọ́n ṣàìmoore sí Ọlọ́run nígbà tí wọ́n ń bẹ ní inú ayé. Bẹ́ẹ̀ bákan náà ọkàn rẹ̀ yóò kún fún ìbẹ̀rù. Yahduru wa yamshi bayna al-khalaik, yóò máa lọ yóò máa bọ̀ láàrin àwọn èèyàn pẹ̀lú ojú rẹ̀. Yẹni pé èyí tá à ń fi ẹsẹ̀ fi rìn, òun ò ní fẹsẹ̀ fi rìn, ojú rẹ̀ ní ó máa ṣe kíni, ojú rẹ̀ ní ó máa fi tẹ̀lẹ̀. Eléyìí á rí wípé pàápín ìyẹpẹrẹ èèyàn leléyìí. Á sì rí pé n tó tọ́ sí náà nìyẹn, nítorí pé òun náà ká ọba rẹ̀ kún nígbà tí ń bẹ láyé, kọmọrírì Ọlọ́run nígbà tí ń bẹ láyé. Bí wọ́n bá pè é síbi ọ̀rọ̀ Ọlọ́run, yóò ní ẹ fi ọ̀rọ̀ ńlẹ̀, ṣe ti lọ sálìkìyàmọ̀ tẹ́ dé ni, ṣe ti dọ́dọ̀ Ọlọ́run tẹ́ dé ni. Ọlọ́run ó wá yẹpẹrẹ rẹ̀ láàrin gbogbo èèyàn nígbà tí ó bá di ọjọ́ náà. Qala Anas radiyallahu anhu, Anas kí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́ mọ́ lọ bá sọ yìí pé inna rajulan qala ya Rasulallah, arákùnrin kan bí annabi léèrè pé rẹ̀ annabi, kayfa yuhsharu al-kafiru ala wajhihi, báwo ni wọ́n ṣe lè gbé kèfèrí dìde nígbà tí ó bá di ọjọ́ alkiyama lẹ́ni tí ó máa fi àtẹ́jú rẹ̀ fi rìn? Ó ní qala alaysa alladhi yamshahu ala rijlayni fi dunya, ẹni tó lágbára láti lè jẹ́ kẹ́yìn rìn lórí ẹsẹ̀ méjì nígbà tí ń bẹ láyé, ó lágbára láti lè sọ fún yí pé ojú ló fi máa rìn. Yẹn ni pé ọba tó lágbára láti lè jẹ́ ká máa fi ẹsẹ̀ wa méjèèjì fi rìn nígbà tá ń bẹ láyé, ọba náà lágbára láti lè pàṣẹ yí pé ọ̀dà ojú rẹ ni kó máa fi rìn. Ọlọ́run lágbára láti ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí àwọn kèfèrí wọ̀nyí, inú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ iná láàfi so wọ́n lọ́rùn, a máa wá fi fà wọ́n lọ sínú iná léyìí tí òǹgbẹ yóò máa gbẹ wọ́n.
Bẹ́ẹ̀ bákan náà lẹ́ni tí wọ́n di létí, bẹ́ẹ̀ bákan náà wọ́n fọ́ lójú. Gbogbo eléyìí yóò máa jẹ́ ẹ̀san àìgbà fún Ọlọ́run. Látara pé wọn gbà fún Ọlọ́run, eléyìí náà lẹ̀san wọn èyí tí ń ṣe ìyàtọ̀ Ọlọ́run máa fi jẹ wọ́n nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ó ní yatabarra'u minhumul asdiqa, gbogbo àwọn ọ̀rẹ́ pátá náà ni wọ́n fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ bákan náà àwọn náà wọ́n fi àwọn ọ̀rẹ́ wọn lẹ̀, léyìí tí ń túmọ̀ sí wípé kò sí ọ̀rẹ́ kan tó máa ràn wọ́n lọ́wọ́ ní ọjọ́ náà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, ẹnìkan ò ní ràn wọ́n lọ́wọ́ léyìí tí wọ́n fi dín ìyà nìkú fún wọn àbí tí wọ́n fi yọ wọ́n nínú ìyà, ẹnìkan ò ní ràn wọ́n lọ́wọ́. Fama lana min shafi'in wala sadiqin hamim, kò sí ẹnìkan tó lè ṣìpẹ̀ wa lẹ́nì, àwọn náà ni wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, léyìí tí ń túmọ̀ sí wípé èèmọ̀ bá kèfèrí ṣọ̀rẹ́ kò sí àǹfààní kan téèyàn fẹ́ rí bẹ́ẹ̀ rí níbẹ̀ láyé. Bẹ́ẹ̀ bákan náà ìwọ̀ láǹfààní kan téèyàn fẹ́ rí bẹ́ẹ̀ nígbà tí ó bá dọjọ́ alkiyama, nítorí pé wọn ò ní lè ranra wọn lọ́wọ́ níbi àti lè yọra wọn kúrò nínú ìyà nígbà tí ó bá dọjọ́ alkiyama. Eléyìí ni ìyàtọ̀ èyí tí ń bẹ láàrin ká mú ẹni tó jẹ́ kèfèrí lọ́rẹ̀ àti ẹni tó jẹ́ mùmìnì lọ́rẹ̀. Bó bá mú ẹni tó jẹ́ mùmìnì lọ́rẹ̀, tó ń bá wọ ọgbà àlìjẹ́nnà, tó wá rí ipò ọ̀rẹ́ òun á kò sínú ọgbà àlìjẹ́nnà, ó lè bá a bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, nígbà tá à ń bẹ láyé àjọ ń kírun ni, nígbà tá à ń bẹ láyé àjọ ń yọ zaka ni, nígbà tá à ń bẹ láyé àjọ ṣe hajj ni, nígbà tá à ń bẹ láyé àjọ ṣe dáadáa ni, kí ló dé tí ń wá rọ̀rẹ́ mi nínú ọgbà àlìjẹ́nnà lẹ́ni? Ẹ̀rí ìyá wa sì pé ọ̀rẹ́ rẹ̀, Ọlọ́run wa ní ọ̀dà nígbà tó ti jẹ́ pé bẹ́ẹ̀ ti ṣe ṣe nìyẹn nígbà tẹ́ ń bẹ láyé, tẹ́mi Ọlọ́run ọba náà tí mo sì mọ̀ sí, èní ń fẹ́ kó wà nínú ìbànújẹ́ lónìí, àfi kí n mú ọ̀rẹ́ rẹ pẹ̀lú rẹ kí ìdùnnú rẹ kó ba lè pé lónìí. Ọlọ́run yóò wá yọ ọ̀rẹ́ rẹ yẹn, yóò wá yọ jáde kúrò nínú náà, yóò wá fi pẹ̀lú rẹ nínú ọgbà àlìjánnà. Eléyìí ni àǹfààní pé ká mú ẹni tó bá jẹ́ mùmìnì, ẹni tó bá jẹ́ yẹn rí, eléyìí làǹfààní tí ń bẹ ńbẹ̀ ká mú wọn lọ́rẹ̀ nígbà tá a bá ń bẹ láyé. Hadhihi sifatul kafirin, eléyìí náà ni àwọn ìròyìn àwọn kèfèrí o. Eléyìí náà bákan náà náà ni àwọn ìṣesí wọn. Bẹ́ẹ̀ bákan náà eléyìí náà ni àwọn ìjìyà tó tọ́ sí wọn nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà, látara àwọn ìwà tí ó da èyí tí ń bẹ lọ́dọ̀ wọn, àti látara ìwà tí ó da èyí tí wọ́n ń hù nígbà tí wọ́n ń bẹ láyé. Idhan fakhsha ala nafsika min al-wuqu'i fiha. A gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run, ká páyà ẹ̀mí ara wa, káwa náà ká má bàa sí nínú irú àwọn ẹ̀yàn bẹ́ẹ̀ léyìí tí irú ìjìyà yẹn yóò tọ́ sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé Badiru bil a'mali, ẹ tara ṣàṣà lọ síbi àwọn iṣẹ́ yìí tí ó dáa, iṣẹ́ tó dáa ní kẹ́ ẹ tara ṣàṣà lọ sí ìdí rẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ rí hadisi yìí, ó ní kaqati'i al-layli al-muzlim yusbihu ar-rajul mu'minan wa yumsi kafiran wa yumsi mu'minan wa yusbihu kafiran yabi'u dinahu bi'aradin min ad-dunya qalil. Bí a bá wo hadisi yìí, a rí i pé Imam wa an-Nawawi wọ́n jẹ́ kó yé wa pé níbi hadisi yìí o, alhathu ala al-mubadarati ila al-a'mali as-salihah, ó ń ṣe wá lójú kòkòrò lọ síbi pé ká ṣe iṣẹ́ tó dáa qabla ta'adhuriha, síwájú kí iṣẹ́ yẹn kó má tó ṣeé ṣe, nítorí pé àwọn àsìkò kan wà tó jẹ́ pé a lè láǹfààní láti máa ṣiṣẹ́ tó dáa. Bẹ́ẹ̀ bákan náà àwọn àsìkò kan yóò wà tá à ní lè láǹfààní láti ṣe iṣẹ́ tó dáa o, látara ọ̀wárìrì àti wàhálà àti ìdààmú tí bá ń bẹ nínú ìgbà lásìkò yẹn. Lápèjúwe, nígbà tí kòrónà wáyé, káwa náà wò ó, ìkírun wa nínú mọ́sálásí báwo ló ti ṣe rí? A rí i pé ìta fi ń kírun nínú ilé ló fi pọ̀ jù lásìkò yẹn. A rí i pé nǹkan kan ló dé lásìkò yẹn. Ìdán ká gbìyànjú láti ṣe dáadáa láti sìn síwájú àwọn àsìkò kan tí ó padà wá wá léyìí tó jẹ́ pé a nífẹ̀ẹ́ lè rí dáadáa ṣe nínú rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, nítorí kíni? Látara wàhálà tí ó padà wá wáyé lásìkò yẹn léyìí tó jẹ́ pé náà ni ò ní jẹ́ ká lè rí dáadáa ṣe. Ìdánikátara àti sìn láti lè máa ṣe kíni, ká ti jẹ́ kí dáadáa wa kó pọ̀ sí iwájú Ọlọ́run. Nítorí pé bàbá wa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi àsìkò yẹn àti ọ̀wárìrì àti wàhálà tí ó máa ṣẹlẹ̀ yẹn lásìkò yẹn, Ànábì fi wé òru èyí tí ó ṣú.
Wa wasafa an-nabi sallam naw'an min shada'idi tilka al-fitani. Ànábì ń ṣe ní ìròyìn fún wa wàhálà yẹn, irú wàhálà àti àdánwò yẹn báwo ló ti ṣe rí. Ànábì fi jọ òru èyí tó tú kirikiri, léyìí tí ń túmọ̀ sí pé àwọn wàhálà yẹn kò ní jẹ́ wàhálà kan, àwọn ìdààmú yẹn kò ní jẹ́ ìdààmú kan. Gẹ́gẹ́ bí òru ò ti ṣe jẹ́ òru kan, ẹ rí i pé òru yẹn wọnú ara wọn ni, ìdààmú yẹn wá jẹ́ ìdààmú kan léyìí tó jẹ́ pé yóò wọnú ara wọn, yóò gbéra wọn pọ̀n. Ìdánikátì sí iṣẹ́ yìí tí ó ṣe kíni, èyí tó dáa, léyìí tó jẹ́ pé látara wàhálà àti ìdààmú yẹn, ẹ̀yin ajẹ́ mùmìnì láàárọ̀ bá fi ń dọwọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí yóò ti di kèfèrí látara ìdààmú yẹn. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run, èrò ìdààmú bẹ́ẹ̀ kọ́lọ́n má jẹ́ kó dé bá wa nínú ayé, léyìí tí yóò fi sọ ẹni tó di mùmìnì tí ó sọ di kèfèrí. Ẹ rí pé Olúwa rẹ̀ ti ṣe kíni, Olúwa rẹ̀ ti pàdánù. Kí Ọlọ́run bá dákun mọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀, Ọlọ́run tí Ọlọ́run. Ìdán wa hafiz alayha fil masajid. Ìdán a ní láti jẹ́ ẹnìkan tí ó dùn mímọ́ ìmọ̀ kírun nínú mọ́sálásí. Gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, á rí i pé àwọn ẹni tí wọ́n wọkọ̀ oríire. Àmọ́ àwọn ẹni tó jẹ́ pé wọ́n ń fi gbá borí Ọlọ́run ọba mọ́lẹ̀ tí wọn ò ṣe ti Ọlọ́run, àwọn ni wọ́n ń bẹ níbi ọkọ̀ orí ibú. Ọlọ́run ò ní jẹ́ kí àwa kí a bá wọn wọ irú ọkọ̀ bẹ́ẹ̀. Ìtorí pé ìyàtọ̀ láàrin kèfèrí àti mùsùlùmí òun náà ní irun o. Qala Allahu ta'ala, àbí Ànábì wa Muhammad sallam jẹ́ kó wáyé pé al-ahadu alladhi baynana wa baynahum as-salat. Ìyàtọ̀ láàrin kèfèrí àtẹni tí í ṣe kèfèrí náà ní irun. Faman tarakaha faqad kafara, ẹni tó bá ti lè fi kalẹ̀ òun náà ti di kèfèrí. Ọlọ́run sì sọ fún wa nínú Al-Qur'ani pé la yastawi ashabun nar wa ashabul janna, ashabul jannati humul faizun. Àwọn ọmọ ọgbà àlìjánná àti ọmọ ọgbà alẹ́ náà wọn kì í ṣe nǹkan kan náà o. Ashabul jannati humul faizun. Àwọn ẹni tí wọ́n jẹ́ èrò ọgbà àlìjánná, àwọn náà làwọn ẹni tí wọ́n jèrè ní iwájú Ọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run sí èmi àti yín, Ọlọ́run ṣe wá lọ́mọ ọgbà àlìjánná, Ọlọ́run má ṣe wá ní ọmọ ọgbà ilé iná. Eléyìí náà ni àwọn ìròyìn àwọn mùnáfìkì, àbí eléyìí náà ni ìròyìn àwọn kèfèrí tọ́lọ́run fi ròyìn wọn nínú Alukur'an. Kí á gbìyànjú ká má sí nínú ẹ̀, ká sì gbìyànjú láti lè máa bẹ nínú ìròyìn tọ́lọ́run fi ròyìn àwọn tí wọ́n jẹ́ mùmìnì, káwa náà ká bàa lè di ẹni tí ó jèrè láyé, bẹ́ẹ̀ bákan náà tí á di ẹni tí ó jèrè pẹ̀lú ìwọ̀gbà àlìjánná nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.